Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá yín? Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation náà ṣì ni. Yorùbá Nation ló lè ṣe bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, látàrí gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jáde síta látàrí awuyewuye tó ń lọ, bí àwọn àgbààgbà Fúlàní ṣe ń wá ọ̀nà láti yọ Bàbá Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò. Kò ń ṣe wípé àwa náà, kò ń ṣe pé bóyá à ń support Bàbá Bọ́lá Ahmed Tinubu pé kán wà lórí ipò, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé eléyìí tí àwọn Fúlàní tí wọ́n wá ọ̀nà kan náà tó máa fi yọ Bàbá Tinubu, tí Bàbá Tinubu dẹ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí èèyàn Yorùbá. A dẹ̀ ti pariwo síta pé kí Bàbá Tinubu kí wọ́n fi opportunity tán fi wà lórí ipò yìí kán fi bá wa pín ìlú yìí. Nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ lọ lórí online, ẹ máa rí gbogbo àwọn èèyàn tí ń pariwo ń sìn, gbogbo àwọn tó jẹ́ pé láti ilẹ̀ tí wọ́n fẹ́ support Yorùbá Nation, oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ sí wọn. Ṣèbẹ́yìn náà gbọ́ awuyewuye tó ń lọ tí àwọn Fúlàní tí wọ́n lọ gbé àwọn akẹ́kọ̀ọ́ dókítà, àwọn medical students 20, àwọn ọmọ Yorùbá wà nù wọn o. Ẹnì kan ló mọ̀, àwọn Yorùbá máa ní ẹnì kan òun ló mọ̀. Àwọn ọmọ Yorùbá wà láàárín wọn, àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀, àwọn ọmọ Haúsá wà ń bẹ̀. Ní báyìí, bó dẹ̀ ṣe ń lọ, ẹ má ti mọ̀ pé àwọn kan máa lára àwọn tó ń gbé yìí, àwọn kan nínú wọn ti máa pariwo sẹ́yìn tẹ́lẹ̀ pé ẹ gbàgbé àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn, ẹ wo èwo ni Yorùbá Nation àbí kí wọ́n Nàìjíríà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò kà á kún gbogbo báwa ṣe ń pariwo pé à Yorùbá Nation ló lè ṣe o, ẹ jẹ́ ká tètè pín o, wọn ò kà á kún. Bọ̀ nísìnyí tẹ́ pé wọ́n ti wá gbénu wọn, nísìnyí tó jẹ́ pé àwọn Fúlàní wọ́n ti gbé wọn, àwọn náà ti kàn wọ́n nìyẹn, àbí? Bẹ́ẹ̀ ni, of which àwọn Fúlàní dẹ̀ ti pariwo síta pé kán lọ mú ₦50 million wá, pé tí wọ́n bá ti lè rí mú wá. Ọjọ́ Friday ni wọ́n gbé àwọn ará bíi tá à ń sọ o. Ọjọ́ Monday, àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ń sọ pé tí wọ́n bá tètè rówó yẹn mú wá, pé láti Tuesday lọ, àwọn máa bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹ́yìn náà rí i pé wàhálà ti wà nílùú yẹn? Ìdí tá a fi ń pariwo pé kí Bàbá Tinubu tètè bá wa pín ìlú yìí, kí àwọn Fúlàní kan tó wá pín fúnra wọn. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀, ó yẹ kó ti yé yín pé kán tó lè fi èèyàn wọn sí ipò igbákejì ààrẹ, wọ́n mọ wáyé o, wọ́n nídìí o. Tẹ́ bá dẹ̀ rántí láti ilẹ̀ tí nígbà tí Bàbá Tinubu tó ń contest, Bàbá Tinubu, gbogbo time yẹn, Bàbá Tinubu máa máa ṣubú, Bàbá Tinubu máa máa ṣe bẹ́ẹ̀ tó ń dákú tí kọ́lí gbé, bàbá máa máa tọ̀ sára. Wọn ò mọ̀ pé Bàbá Tinubu kàn ń díbọ́ ni, kò sí nǹkan tó ṣe bàbá o. Àwọn tí wá rò pé káwọn tiẹ̀ fi káwọn support Bàbá Tinubu, káwọn dẹ̀ fi ọmọ tiwọn kó jẹ́ igbákejì. Àṣírí yẹn tú sí wa lọ́wọ́ later ni o. Bẹ́ẹ̀ ni, pé kán fi ọmọ wọn sí, kí ọmọ wọn jẹ́ igbákejì, pé because ẹni tá à ń wò yìí kò ní pẹ́ kú. Ọlá pé bọ́n ṣe ń rí i pé bàbá ń ṣubú, bàbá ń tọ̀ sára, bàbá ń tọ̀ sára, bàbá ń larí mọ́lẹ̀, bàbá ń ṣe bẹ́ẹ̀ tí kọ́lí gbé, wọ́n wò pé eléyìí ò ní pẹ́ kú, ẹ ṣáà jẹ́ ká fèèyàn tiwa sí i. Nígbà tí wọ́n wá dé orí ipò tán, tí bàbá gbàjọba, bí bàbá yẹ ṣó wọn pé ẹ wò, ara jí pépé o, ara òun jí pépé. Àwọn fúnra wọn lọ́wọ́ ń pa pé ah, ṣó bọ̀bọ́ yìí díbọ́ ni, ọ̀gbẹ́ni yìí díbọ́ ni. Mo dẹ̀ mọ̀ dájú pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà lẹ ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn náà, tí gbogbo àwọn àgbààgbà Fúlàní jáde pé láyé àwọn mọ̀ pé bọ̀bọ́ yìí díbọ́ ni, àṣírí wọn tú náà ni làwa náà fi mọ gbogbo eléyìí pé so kò sí nǹkan tó ṣe, strategy ni, strategy. Ẹ mọ̀ pé Bàbá Tinubu kẹ̀dẹ̀ rèé, tó bá ń gbọ́ àwọn àgbà olóṣèlú, àwọn yẹn ní strategy tó yẹ pé wọ́n lè fi wọlé. Oríṣiríṣi dẹ̀ ló ti ṣẹlẹ̀ tí gbogbo náà ti rí. Ní báyìí, àwọn ọmọ Yorùbá ń jáde o lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n pé ah, Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Opportunity tẹ́ fi wà ń bì yìí, ẹ bá wa pín ìlú yìí. Ẹ ní pé ẹ̀yin ló kàn, àwa náà ti rí pé ó ti kàn yín, a ti rí pé ó ti kàn yín, ẹ̀yin náà dẹ̀ ti ṣe bẹbẹ. Tẹ́ bá tẹ̀ fẹ́ lo bóyá ọdún 4 tẹ́ fẹ́ lò pé at least, Ọlọ́run má jà á rí kò ṣe dáadáa o. Ẹ bá wa pín orílẹ̀-èdè Nàìjíríà yìí kí àwọn ọmọ Yorùbá lè máa lọ́ ń lọ wọn. Ariwo tí everybody ń pa nìyẹn o pé Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, kò sí ìyípadà kankan. Gbogbo nǹkan táwọn èèyàn ti ń pariwo rèé o. President Tinubu, torí Ọlọ́run, ẹ tètè wá, ẹ bá bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ má gbàbọ̀dè fún ọmọ Yorùbá. Ẹ bá wa pín, ọmọ aládé ni wá o. Ṣé ń gbọ́? Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan pé ọmọ aládé ni wá, ẹ tètè bá wa pín ìlú yìí. Lórí awuyewuye tó ń lọ pé àwọn àgbààgbà Fúlàní kan wọ́n ti wà ní Ethiopia, wọ́n dẹ̀ lọ ṣe meeting ni. Pé meeting tán lọ ṣe yìí, meeting tán fi máa pín ìlú yìí ni tán máa fi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí oyè, wọ́n dẹ̀ fẹ́ gba ìjọba. Ẹ̀yin náà dẹ̀ rí bó ṣe ń lọ, tí gbogbo àná la rí pẹ̀lú gbogbo pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà lórí ipò. Ẹ̀yin náà rí bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì. Kò ṣe pé bàbá Bọ́lá Ahmed Tinubu ò gbọ́, ṣùgbọ́n omi ló pọ̀ jọkà lọ o. Ẹ̀yin èèyàn wa, the way ta fi rí rèé o, everybody dẹ̀ ń pariwo pé torí Ọlọ́run, ẹ máa pariwo Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ní báyìí, lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ dókítà tá à ń pariwo pé wọ́n jí wọn gbé, about 20 of them ni wọ́n jí gbé o. Àwọn ọmọ yẹn dẹ̀ ti ń pariwo pé torí Ọlọ́run, ẹ tètè bá wa jáde, ẹ bá wa dáwó. Ó mà ṣe o, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ bá wa dáwó pé àwọn people yìí fẹ́ pa wá. Ẹ̀yin náà ẹ máa wò ó nà. Àwọn gbogbo lọ àwọn people yìí, níbo náà ti wá? Kí náà fẹ́? Wọ́n kàn ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì. Kí ni problem wọn nílùú tó ní ọba, tó níjòyè, nílùú tó yẹ pé president wà, àwọn soldiers wà? Ṣẹ́yìn náà rò pé ìlú yìí ò ń ṣe ìlú tó yẹ pé èèyàn gbọ́dọ̀ wà? Nǹkan tá a fi ń pariwo pé kán tètè pín ìlú nìyẹn o, kí àlàáfíà kó lè tètè jọba. Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation la fẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Yorùbá Nation la fẹ́ o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nǹkan tí àwọn ènìyàn ń sọ nìyẹn. Àwọn èèyàn tún wá ń tún sọ gan pé, ah, bàbá, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i. Àwa mọ̀ pé ẹ̀yin ní private jet o, pé tó bá délẹ̀ ẹ lè sá lọ. Ṣùgbọ́n ẹ rántí wípé àwọn tí wọ́n ń bẹ̀ yín yìí, Ọlọ́run náà ló dá wọn. Kẹ́ dẹ̀ rántí wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Meanwhile, àwọn èèyàn ti jáde, wọ́n ti pariwo síta pé kí bàbá Tinubu tètè sọjí, nítorí wípé àwọn Fúlàní tẹ́ ń rí yìí, kò sí béèyàn ṣe lè bá wọn ṣeré lọ títí o. Wọn ò nífẹ̀ẹ́ anybody, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Ìgbò, ká má tanra wa. To the extent gan, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Haúsá, àwọn ara wọn nìkan ló nífẹ̀ẹ́. Kò sí bọ́n ṣe lè bá yín gbé pọ̀. Ẹ má lọ gọra yín o pé, ah, àwọn ará bí yìí wọ́n fẹ́ràn mi. Irọ́ ni o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn èèyàn ti ń pariwo síta o pé torí Ọlọ́run, ẹ ṣàánú wa, torí Ọlọ́run, ẹ tètè pínlùú yìí kí àlàáfíà kó lè jọba, ẹ má dojú ti àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ìròyìn tó ń dé bá wa rèé o, tí mo ní pé kí n jẹ́ kí ẹ̀yin ará mi kẹ́yìn náà mọ bó ṣe ń lọ. A ní rí jù báyìí lọ lórí ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share kó lè débi tó yẹ kó dé. Ó dìgbà tí a tún máa pàdé. Nísinsìnyí o, à ń fi àkókò yìí sọ fún yín pé ó dàbọ̀.